Àwọn àlùfáà wa gbàníyà yìí àti gbogbo àwọn bàbá bàbá tí ń bẹ ń kalẹ̀, a sì kí ẹ̀yin ìyá àlùbáríkà, ẹ̀yin ìyá olóríire, ẹ̀yin ìyá tá a ti kọ́ látọ̀dọ̀ Ọlọ́run pé ẹ̀rín lẹ́ẹ̀ fi lo ayé yín, kò ní sẹ́kún bẹ̀.
Àmín.
Torí wípé ìfarabalẹ̀ yìí jẹ́ àmà wípé ẹni àlùbáríkà ni Ọlọ́run jẹ́ àlùbáríkà yóò tó pọ̀ sí.
Àmín ya
Jẹ́ kíta àwọn ọmọ náà pọ̀ ju tiyín lọ.
Àmín.
Àti lọ́kankan àti níkọ̀rọ̀, gbogbo yín mú kí. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Mo wá kí àwọn ọmọ oníwàlímà, mo kí gbogbo àwọn àfáà tí wọ́n ti ń ṣe haraka bọ̀ látàárọ̀. Ọlọ́run fún yín lálùbáríkà, yóò sì bá àwọn ọmọ wàlímà lálùbáríkà.
Àmín.
Ọ̀rọ̀ tá a sọ òní pọ̀ torí pé gbogbo ń tó kù fún mi ní àyè nísìnyí ojú 30 ìṣẹ́jú lọ.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Tó bá dago 5 nísìnyí, ń tún wà ní life.
Ìdí ń lọ láyé afẹ́yàn.
A fẹ́ sọ̀rọ̀ ń pa àwọn àáfàá ganu. Mo fẹ́ sọ ń pa rẹ̀ ní aago 5 rọ̀lẹ́ yìí.
Àwọn tó lè ganu kalẹ̀ sílé ẹnìkan.
Àwọn tó tà gánágánà.
Ẹ̀hẹ́n. Aago 5 ni mo wá fẹ́ ṣe yìí o.
Insha Allah.
Eléyìí ká wá sáré yẹn ju eléyìí náà. Annasu min jihati tẹ̀mùsílì àkìfáù.
الناس من جهة التمثيل أكفاء.
Ẹ̀hẹ́n. Abuhumu Adam bọ́bá bẹ́ka wá pé annasu min jihati tẹ̀mùsílì àkìfáù. Abuhumu Adamu wàlẹ̀ umu Hawahu. Abuhumu Adamu wàlẹ̀ umu Hawahu.
الناس من جهة التمثيل أكفاه. أم آدم وأم
Wàlẹ̀ umu Hawa.
Méjì àti tẹ́mùtì akífáwò. Àbú Umu Ádámù wálé òkun Àwọ̀.
Wa in yakun lahum fi aslihim sharafun.
وإن يكن لهم في أصلهم شرف.
Yufakhiruna bihi fatin wal ma mal fakharu.
إلا لأهل العلم إنهم على الهدى لمن استهدى أدلة ففز به
Ẹ̀hẹ́n, yọ̀dà fún ọ.
تعيش حيا به أبدا.
Ee, annasu maute.
علم أحياء.
Ẹ̀hẹ́n.
الناس موتى
Ah, Kọ́sìm, mo ti lo ara mi púpọ̀.
Karamakumullah.
Dókítà wa ní wàláhì làzim lánàá nù, ó ní kí n sinmi ọ̀sẹ̀ kan, kí n má lọ bí kankan, kí n sì má kí n má sin kankan, kí n kà máa sinmi. Kódà ó ní wọ́n lẹ́ lọ jákèmá mú níbẹ̀, ó ní ẹ má lọ lọ́la, ó ní ìlé lọ. Ọ wá pè mí láago 11, mi wá gbé ńgbà wọn wá délé ẹ̀kan wá pè mí pé ẹ lọ, mo ní ẹ lọ bí ká mo sùn látàárọ̀ ni mo yìí ti kú oúnjẹ jákèmá lè. Èmi wá ń dé, èmi ti wá gbàgbé wípé barnamiji yìí, wàláhì mo ti gbàgbé. Èmi wá ń dé pé kí n sinmi kó fi di aago 5 ká bọ́ sínú wọn ganu sí wọn ganu sí.
Àwọn tó ganú lẹ̀.
Káwa sọ kí lọ́ọ́ fà tí wọ́n yé ganu, talẹ̀ ni wọ́n gbá àwọn tó ganu lẹ́nu ní àbá ẹ máa ń gbọ́ pípé lẹ́ẹ̀mẹ́wàá pé wáàsí ti kàn mí, wáàsí ti kàn mí. Ọ wá fa kí n rọra máa ṣe bí n ti rọra ṣe yìí, ẹ gbà bẹ́ẹ̀.
الناس من جهة أكفاء.
Tẹ̀mùsíl. Nǹkan yẹn kan tí mo fẹ́ sọ yà yìí ni pé gbogbo ẹni ó bá kú tó jẹ́ mùsùlùmí tí ó bá ní àfààní ọmọ kéwu rẹ̀ kò ní kọjá wájú Ọlọ́run.
أبوهم آدم والأم حواء.
Tó o bá bí àfa inú ọmọ rẹ̀, kódà bọ́ sẹ́yọ̀ kan ọ̀wá láàfà nínú ọmọ rẹ̀ ọ̀rá yé wá. Àfa bẹ̀rẹ̀ láti ibi kíkí alukur'an. Ẹni ó bá ti ké kurani ó ti dàfa.
Insha Allah.
Tọ́ra alukurani náà ni wọ́n fi pèèyàn láàfa. Àwọn ní àwọn àfa alukurani, àwọn àfa alukurani. Inú àwọn àgbàlagbà tí wọ́n pàṣẹ ńlọrin jọ wà náà, ẹlòmíì ò kéjà alukurani lọ. Kurani náà ní sè ń kó àwọn ọmọ. Ọwọ́ adúró ti alukurani ni ó sì di wòlíì Ọlọ́run.
وإن يكن لهم
Rárá, kéèyà ànásù náà lọ padà sí.
الناس من جهة التمثيل أكفاء.
Anas, àwọn èèyàn mẹ̀njẹ́ àti tẹ̀mùsíl, tá a bá ní kí a ṣe mọ̀kọ́ra náà, ká fi èèyàn wéra wọn pé èèyàn lèèyàn ọmọ jẹ́ àkìfáà.
أكفاء.
Jamu kúfúùnù àbí alkufu àkìfáà, bákan náà lèèyàn jẹ́, èèyàn náà lèèyàn. Kò sókọ méjì tá a fún èèyàn ju èèyàn lọ. Ọba lówó, ọba lọ́lá, ọba nímà, gbogbo ntọ́ ọba wù ú lè ní, èèyàn ni wọ́n pè wọn nítorí ẹ̀ pè wọn màláìka.
أبوهم آدم والأم حواء.
Abuhum, ẹni ó bí wa.
آدم.
Òun là nábì Adam.
والأم
Èèyàn ni. Ìyá tó lóyún wa tẹ́ ẹ sẹ̀ wálẹ̀, òun náà ni Hawa. Hawa òun náà èèyàn lòun náà. Gbogbo àwa tí ń wá ń bí tá ń bí ara wa títí dòní, èèyàn náà láà máa jẹ́.
وإن يكن لهم في أصلهم شرف.
Wa in yakum lahum fi aslihim sharaf. Tábà wá ní iyì kan wípé ìpìlẹ̀ lágbájá dáa, á fi ìpìlẹ̀ ṣe fáàrí. Ń bọ̀. Wa in yakum lahum fi aslihim sharafun yufakhiruna bihi.
شرف.
Tá a bá ní sárafu kan àbí nǹkan kan tá a fi ṣe fáàrí wípé ibi a ti ṣẹ̀ wá rè, ibi tí gbogbo wọ́n padà sí, tá a bá tú bí a ti ṣẹ̀, ìdílé ọba, ìdílé gọ́vnà, ilé aláǹgbá, ilé olóyè, ilé àfà, ilé dáúdù, ilé mínísítà, ilé nǹkankan. Tá a bá fẹ́ ń ṣe fáàrí lọ, ẹ máa tú mínísítà àti ọba àti gbogbo wọn. Tẹ́ ẹ bá ń tú wọn lọ, ẹ padà bá wọn bí yẹ̀pẹ̀.
فالطين والماء.
Tá a bá ti ntọ́ba yìí mú wa tú kànábì Ádámà, wọ́n wà ní òkè ńgbẹ́ tí wàá tú ká Ádámà, tá a wà ní bàbá Ádámà, wọ́n ní yẹ̀pẹ̀ àtomi bàbá rẹ̀. Ìdí rèé tó fi jásí pé ńjọ́ tó o bá kú, àfi kún orí yẹ̀pẹ̀ àtomi kó o tó padà sílé bàbá rẹ̀.
Masha Allah.
Ńjọ́ ọba ti kú nísìn, àfi kún orí yẹ̀pẹ̀ àti omi. Tó bá ti gbẹ́ sáré tán tí wọ́n gbé síbẹ̀, wọ́n wà ní ẹ kó yẹ̀pẹ̀ kalẹ̀, ẹ wá omi wá ká ẹ kó yẹ̀pẹ̀, torí pé yẹ̀pẹ̀ àtomi wọ́n yẹ dá bàbá yín jọ àkọ́kọ́. Ẹ̀yin ọmọ ti jẹ gbèsè kẹ́ ẹ padà sílé bàbá bàbá yín, òun ni lẹ́ẹ̀lẹ̀, òun náà ni yẹ̀pẹ̀, òun náà lómi.
ما الفضل إلا لأهل العلم إنهم.
Kọ́ wá sí ẹnìkan tó lè lóun ní ọlá kan nínú gbogbo ayébáyé tí wá tó yìí, àwọn àfáà nìkan lọ́lọ́run gbọ́lá fún.
إنهم.
Ẹ̀ ń bọ̀. Bá a ti ń sọ yìí, pàápàá jùlọ àwọn obìnrin, àwọn ìyá wa yìí, wọ́n ní ẹ̀ àwọn àfáà wo ni ẹ̀ ó tó kẹ́ wí bẹ́ẹ̀, àwa la tara ìṣe ara wa.
إنهم.
Ẹ farabalẹ̀ àfáà, a sì ta síkìn ara wa, a tara ìṣe ara wa, a tún ta chicken ara wa. Òun lọ fà tó fi jásí pé bí àfáà bá àfáà bá ní àfáà lòun, àwọn obìnrin ọkọ̀ ara ń kẹ̀kẹ́ kíni àwa sọ̀rọ̀ ájú àfáà kíni, àwọn àfáà nìyẹn ni, àwọn àfáà ti ń lọ, àwọn àfáà jọ́ngọ́lọ̀ lọ, àwọn àfáà tẹ́ni lọ, kọ́dà àwọn tí ọba yóò máa ka àwọn àfáà tí wọ́n ti lọ. Tọ́ra àwọn àfáà ti di wípé àníyì lójú yín mọ́.
Masha Allah.
Kò sí yìí mọ́.
Hayakum.
Njọ́ wọn àná àwọn àgbàlagbà tàná tí wọ́n bá ń bọ̀ wá, bóbìnrin bá sírí lẹ̀, yóò máa sá eré wa tí ó fi bo eré ẹ̀, torí wọn ò gbọ́dọ̀ fojú kàn pẹ̀lú bó sírí lẹ̀. Nísìnyí wọ́n ń ru ọyàn lè bá wọn àfa báyìí, wọ́n fi gún wọn lẹ́nu báyìí. Olóhùn fẹ́ náwó fàáfàá nípa gbogbo aṣọ tó wá wọ̀, ọyàn ló ti ìlàjì ọyàn ló kó ta yìí, ó tún lù ú láàrin, yóò sì náwó fàáfàá. Àfáànù wa ní alájà ọlọ́wọ́ jẹ́ ṣe ríire, ẹ̀dúró ńlẹ̀ dáadáa. Ẹ̀ àwọn àfáà tà náà rí bẹ́ẹ̀. Kò sí ẹni ó tó bẹ́ẹ̀ tí ó dùn wájú wọn tí ò ní múra dáadáa. Abẹ́ ìyàwó ẹ̀ bá wọn ni, kò sẹ́ni ó tó bẹ́ẹ̀. Àfáà eléyìí, bàbá wa àgbánlé arí ibi bẹ́yìn bẹ́yìn mọ̀ wọ́n á, obìnrin wọn ló tó bẹ́ẹ̀ tí ò ní borí. Wọ́n ní ọ̀rẹ́ tí wọ́n na ìyàwó ọmọ, ìyàwó àbúrò, wọ́n ní ẹgba tí wọ́n nà wọ́n pé lèéfì nǹkan lérí ẹ̀ fáì, wọ́n fa ní ẹgba. Bá a fa kan dán rẹ̀ wò láàrin agbolé ní sàfà, obìnrin wọ́n sọ ìgbà títí ni. Farabalẹ̀, àdìkọ̀fẹ́ dáa fún yín.
لأهل العلم إنهم.
Ẹ bẹ́ẹ̀ ni. Àwa àfà, àwa lọ́lọ́run gbé yìí fún. Kọ́dà bá màláíkà Ọlọ́run ti tóun, a ní ọlá ju màláíkà Ọlọ́run lọ.
Masha Allah.
Àwa èèyàn Àwọn ọmọ ànábì Ádámà tá ń já àfà, wípé à ń já àfà onímímà, a ní ọlá, a sì ní ipò lọ́dọ̀ Ọlọ́run jẹ́ àwọn màláíkà Ọlọ́run lọ. O ò lè takò yìí torí ń jọ́tọ́ Ọlọ́run sẹ́tì ẹ̀sáàmù fún màláíkà àti ànábì Ádámà, wọ́n sẹ́ni wọ́n bá takò ọkọ̀ mọ́ nǹkan kan nù, kò kéwù zúlù nù ni. Níjọ́ tí Ọlọ́run sẹ́tì ẹ̀sáàmù fún àwọn màláíkà àtànábì Ádámà, ọlọ́yin méjì ẹ̀sẹ̀ ẹ̀sáàmù. Àwọn màláíkà la ilma lana illa ma allamtana, wọ́n láwọn ọmọ tó béèrè yìí dédé tó fi hàn wọ́n làwọn mà. Wa Ádámà anbi'ihum bi asma'ihi falamma anba'ahum bi asma'ihi qala alam aqul lakum inni a'lamu ghayba as-samawati wal ard wa a'lamu ma tubduna wa ma kuntum taktumun. Èyí sọ fún yín pé mo tún ní àwọn àmì tí wọ́n tún ní mọ́jú yín lọ. Àfùdọ̀líyà tọ́lọ́ ń fún àwọn èèyàn tàbí jọ àwọn màláíkà lọ. Àmọ́ nísìnyí ńgbà tí wàá sọra wa kalẹ̀, àwa tó bá tẹ̀ ẹsẹ̀ àwọn àlìjànú, torí ń tún mú wa ju àwọn màláíkà lọ inú ọlá lọ́dọ̀ Ọlọ́run, a ju àlìjànú lọ. Inú ṣàkọláàlì èèyàn àtàlìjànú, àwa náà la jù wọn lọ. Àwa à ń ṣe alẹ́ ṣe ìsìtẹ̀kẹ̀dáàmù màláíkà tá a máa rán màláíkà ń sẹ́ láwọn àfa, a sì lè rán àlìjànú sẹ́ láwọn àfa. Àwọn kan ruhaniyu, àwọn kan àlìjànú, àtàlìjànú àtàwọn ruhaniyu, àwa àfa ń ṣe ìsìtẹ̀dáàmù wọn tí wọ́n ń ṣe hádìmí wa. Àmọ́ ńgbà tá a ti gbé àwọn kúrò lójú ọ̀nà tọ́lọ́hun, Ọlọ́run wá sẹ́rí gbogbo nǹkan tó ti sẹ̀rọ̀ fún wa, ó sẹ́rí ẹ̀ padà.
Allahu Akbar.
Nígbà wa rí bẹ́ẹ̀, ẹni tí ó ṣe fáàrí láyé lónìí àwọn àfáà ni, torí innahum ala al-huda, eré ọ̀nà làwọn wà. Wa hum adillahum liman istahada. Ẹni bá rò ń fẹ́ mọ̀nà, àwọn náà wọ́n tún wá júwe fún pé ọ̀nà rí ẹ wá mọ̀, ọ̀nà rí. Lónìí nísìnyí, bàbá mufti wáàsí ti wá di ọ̀rọ̀ yánnibó àti ìjàpá. Tẹ́ ẹ bá wá dérí méjì ànísìn, àwọn ń bílímù ara àwọn pínpín náà, àwọn àkàrà àfáàfin ẹ̀ ṣíọ̀ farabalẹ̀ kọ́sìm, àwọn afọ́wà ń bí ìjòkó òkú, àwọn èèyàn sì máa ṣe wọn blára pé ẹ̀ǹdẹ́ ó tó bá wọn náà, èyí tẹ̀gbà náà tó ẹ̀ǹdẹ́.
Ọlọ́mọdé bá débẹ̀.
Bá a bá ní bá a débi àfi ká padà. Èyí tẹ́mi fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn ni pé gbogbo àwa àfa ọ́fíìsì Ọlọ́run tá a ti tilẹ̀kùn rẹ̀ tá a dúró ń bẹ̀ mọ́, ẹ jẹ́ á padà bẹ̀.
Ẹn tó lẹ́lẹ̀ gángan nulẹ̀ àtàwọn tí wọ́n lè.
Ìran ẹ̀ ń bọ̀, ìran méjì tí a máa pé security, àwọn ọlọ́pàá méjì ni wọ́n máa pera wọn sí. Àwọn kan bẹ wọn dúró lọ́fíìsì abọ́nà mẹ́ta, àwọn kan bẹ wọn dúró lọ́fíìsì, àwọn ọlọ́pàá rè gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ chídò àbí ẹ̀kọ́ ni. Àwọn kan bẹ nínú yín tó yẹ pé ọ́fíìsì wọn dùn, àwọn èyí jáde. Àwọn kan bẹ àwọn patrol nínú àti wọn ìta làwọn máa dúró sí, gbogbo ntí ó bá kọjá. Àwọn kan wà ń bẹ wọn fi wọn sọ àwọn kan ni wọn ni ẹ máa secure ọ̀gá báyìí, àyè bẹ́ẹ̀ kọ́ ẹ̀hẹ́n. Bí ọ̀dìlẹ̀ bí àwa àfa àti wá láyé bọ́lọ̀ ń ti rán àwa àfa wáyé nu, ìpín mẹ́ta la pín sí. Àwọn àfa kan bẹ àfa nulẹ̀ ni wọn, àwọn kan bẹ oníwàásù, àwọn là ń jẹ́ patrol. Àwọn àfa kan wà mẹ́tọ́ yẹ pé ọ̀dìlẹ̀ làwọn, àwọn máa lè ṣàdúrà fún lówó láti dáadáa bó ti wà nù, bọ́lọ̀ sì ti sẹ́nu, wọn ò sì sẹ̀sìn olówó. Wọ́n délé wọn, àwọn olówó ti wá bá wọn pé ìjọ mẹ́jọ mẹ́jọ alákùn ẹ máa bá ń ṣàdúrà ńlẹ̀ mi, ẹ máa sọ Kùránì kalẹ̀, wọ́n sì máa lọ pẹ̀lú àwọn ọmọ kéwú, wọn ò sì ka àbùkù bọ̀. Kí ló wá fa àbùkù lónìí? Àtẹnití ń bẹ́ patrol, àtẹnití ń bẹ́ nulẹ̀, kó wá fẹ́ sí ọ́ dìlé, afẹ́ sí ọ́ dìlé, òun kálukú wa ń du olówó máa lọ́wọ́. Olówó ẹyọ kan, àfa méjì ló sì pàdé mẹ́, wọ́n tún máa bàtà ara wọn jẹ́. Àwọn àfa ọmọ wa ṣèbàjẹ́ ara wọn lọ́dọ̀ olówó. Àwọn olówó ti wá rí wípé ah, n ti ń bẹ lọ́wọ́ wa làwọn àfa yìí ń wá, àṣé Kùránì tán làwọn gbé lọ́wọ́ wọn, àṣé wọn ò ju báyìí náà lọ. Àṣé ẹ̀gbọ́n ẹ̀fẹ́ wù ẹ̀fẹ̀ wù, àṣé náà làwọn àfa. Báwo ló sì wá rí bẹ́ẹ̀ ṣé Abdul Latif? Àfa àtolówó, bàbá wa mufti, àfa àtolówó, ẹni àpèlá àfa ńláńlá nílùú, ẹni àfijoyè nílùú, ẹni àpé inú àwọn àfa àgbà lọ́wà láwàní rẹ̀ ń bẹ lérí ẹ̀, Alikimba rẹ̀ ń bẹ lérí ẹ̀, agbádá rẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀, tẹ̀sùbá rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Bódóde tẹ̀sùbá ni, bọ́wọ́ nulẹ̀ tẹ̀sùbá ni, tẹ̀sùbá ọ̀já lọ́wọ́ rẹ̀ bí ó sùn, ọ̀já lọ́wọ́ rẹ̀ bí ń bẹ masalasi, bí ń bẹ nu kútúbà tẹ̀sùbá ni, bí ń bẹ lóde wáàsí kí wáàsí ó tó kàn tẹ̀sùbá ni, bí máa ń ṣe wáàsí lọ́wọ́ tẹ̀sùbá wà lọ́wọ́ báyìí yóò tún máa fà. Èyí wá ṣe tó lówó wá yẹ̀yẹ́ irú ẹni bẹ́ẹ̀, tí irú ẹni bẹ́ẹ̀ ń pàṣẹ fún lówó tó lówó ọ̀gbọ̀n. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀ ni pé a wá díẹ̀ wípé níbo lòun àtolówó òun ti pàdé. Tọ́ba yẹ pé ní àjò tọ̀dọ̀ Ọlọ́run ló wà, ọba ẹ̀kọ́ ọ́fíìsì Ọlọ́run ló wà, wọn ò bí dáa, bọ́ bá ti ké máa lẹ́ẹ̀kan yọ lọlẹ̀.
La ilaha illallah.
Àfáàndá sàláàtì
Rahimahullah.
àwọn àfáànù ni Mọ̀lánà Sheikh Adam, wọ́n láfàǹdá ń ṣe wáàsí lọ́wọ́, ìwọ̀n ń ṣe wáàsí, wáàsí náà lé ń bá àwọn kèfèrí wí.
Rahimahullah.
Bàbá wa kèfèrí kan wá dìde, ó wá bọ́ síwájú ta ní gbangba wálíà, tèrò pọ̀, bẹ́ẹ̀rù ṣe pọ́njú ní ìhùnà ni bẹ́ẹ̀ lè ló pọ́njọ́ náà. Ó wá dìde, ó wá ní wà àfáǹdá, ó ní a ọ̀rọ̀ tó ń sọ ohun ti pọ̀ jù, ó lọ tó ó tó bá wọn náà. Àfáǹdá kèfèrí ni, àwọn kan ló ti jáde lè kojú ẹ̀. Ó wá dún wájú àfáǹdá, àfáǹdá ń ṣe wájú, ó lọ tó. Àfáǹdá ní káì lójú agbó òun náà ni wa, àfáǹdá ní káì. Alábàdá wa bu ẹkún pé èmi Ọlọ́run, èmi ní ń sọ̀rọ̀ ọlọ́wọ́ ní kèfèrí ìdúnwájú mi tó lọ tó, ó sì tó fún ọ náà. Sheikh Adamu ní òun tó ń sùn ayé, wọ́n ní nǹkan bí wákàtí 2 sígbà tí wọ́n kú mbẹ́, wọ́n á fàfà ń dáhùn rò pé ẹni tẹ́ ló tó fún lẹ́ẹ̀kọ́ máa kú.
La ilaha illallah.
Àfáà ń dákọ́ ló pa á.
Àfà ń dákọ́ pa.
Hayyakumullah.
Ee, àfà ń dákọ́ pa, àìmọ̀ wọn ara ń wájú àfà lọ́pa, torí wípé ọ́fíìsì Ọlọ́run làfà wà tí ń jí sí Ọlọ́run. Èé ṣe tí irú rẹ̀ ọ̀sẹ̀lẹ̀ mọ́ tolówó kan wà dún wájú àfà wípé ntẹ́ wíwọ̀n kò lọ bẹ́ẹ̀, kò dẹ̀ ní lọ nìyẹn, mí dẹ̀ ní sé nìyẹn, mí dẹ̀ sẹ́, mí dẹ̀ ní sé nìyẹn. Nǹkan kan ò sì ṣe tí wọ́n yẹ parí gbogbo nǹkan, nǹkan kan ò sì ṣe. Nta àfúrásì ni wípé wọ́n ti mọ àṣírí ara wọn, wọ́n mọ bí wọ́n ti pàdé, wọ́n mọ bí wọ́n ti jọ jẹ lérewé, tí wọ́n mú lérewé, tí wọ́n daṣọ eléwé ń wèrè bóra.
ما الفضل إلا لأهل العلم إنهم
Farabalẹ̀, wọ́n ti jọ lóhun fẹ̀.
على الأناس.
Wọn ò lóhun lọ́rin mọ́. Ẹ̀yin àbá, ẹ máa lóhun lọ́rin, kí lóhun lọ́rin, òun náà ló kọ́ lọ́hùn. Bá a fà bá ti nága kú bí Alukurahani, ẹ̀yin bàbá wa, ṣe bẹ́ẹ̀ báwo bá tiẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ abá díẹ̀, àmọ́ àwọn bàbá yìí, bàbá yìí, bàbá yìí, ibi ọdún erin yìí dé yìí, wàláhì ẹ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa ńlẹ̀ yìí tẹ́ẹ̀sì mọ bí wọ́n ti pàṣẹ.
Masha Allah.
Àfa kan ilẹ̀ yìí náà nínú àwọn àfa àgbà ìfowópamọ́ bàdúgbò ọ̀hún láti rí ẹnìkan wá dé láti Èkó, ó dé láti Èkó, ó wá sáyà kókò nàkí, wọ́n lóun náà ti wá oògùn, wọ́n ló lóògùn kan nílẹ̀ yìí náà ni, wọ́n ló lóògùn, àwọn aláwọ̀ yẹn máa bẹ̀rù ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Ó wá délẹ̀ yìí, àwọn àfa wa ń bẹ́ ń bí àdúrà, òun náà wá jòkó ń bẹ̀. Àwọn àfa wa nítọ̀ ẹ mọ́ wọn fìdáwù wa, wọ́n wá dé pé ẹ̀yin àfa ẹ̀ẹ́dẹ̀ máa gbówó fìdáwù, ẹ̀ẹ́dẹ̀ nífẹ̀ẹ́ owó gan, ẹ bàjẹ́. Àwọn àfa ní báyìí lọ́kànnù àwọn àfa àgbà ńlẹ̀ yìí lọ́ba ní a tá bàbá rẹ̀ lẹ̀ yìí, ó ní tá bàbá ta ni ẹ wá o, àwa náà alágbára o, kò sí nǹkan tẹ́nìkan níbẹ̀ nìkan sí o, ẹ má rò pé ẹni Kùránì àbẹ ní kíní kan, gbogbo ẹ irọ́ ni o. Bàbá yìí wá ní a ọmọ yìí ó sì ń fi kú ṣeré báyìí, a ọbẹ̀ kún ó ṣe fìdáwò rẹ̀ láìpẹ́ yìí, ó lẹ́ẹ̀ lè pa àwọn tẹ́ ẹ bá dẹ̀ pa àwọn gan ẹ̀dẹ̀ lè pa sàárè o. Bàbá yìí bá ní tọ̀ ẹ̀yin àfà ẹja ẹsẹ̀ subhana rabbika ẹja múra, wọ́n kírun sí ìlà lẹ́yìn alásàrì, aláì bẹ́ẹ̀ ló sì rí, àìmọye bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá láburú nù kìí sàbúrú, wọ́n ran Ọlọ́run lọ́wọ́ nù. Qatilul kuffara jahidul kuffara wal munafiqin waglus alayhim, wọ́n àtọ́ bá tún kú wọ́n máa wá hu jahannam. Èmẹ́dẹ́ ẹni tó ní wọ́n lè pàṣẹ àríhùn ń gbọ́ di nǹkan bí aago 3 àbọ̀ káì wọ́n túfọ̀ ẹ̀, nígbà wọn wá túfọ̀ rẹ̀, àwọn àbá àwọn anìtọ̀ ó kú ó kú, alhamdulillah, ẹni sin ẹ̀ ti gbọ́dọ̀ kírun sí la, àwọn asin bẹ́ẹ̀ Nígbà wọn sin ńgbò di ọjọ́ kejì, wọ́n wá kírun àyílà tán níjọ́ kejì ní ìmáàmù wa ní a asálátù fún sí Ọlọ́run ọmọ wọn lọ darí Èkó ẹ tẹ́ ń dààmú ẹ̀yìn àfa. Ǹjẹ́ kò sọ pé a lè pa sàárè òun? Wọ́n ló wí bẹ́ẹ̀, wọ́n ní ah, mo ti gbàgbé ni, ẹ jẹ́ á lọ. Wọ́n bá kú àwọn jàmáà masalasi débẹ̀, wọ́n wá débẹ̀ ní bàbá bá mú ọ̀pá ọwọ́ wọn báyìí. Wọ́n ní ṣe sàárè ọ̀hún náà ni? Wọ́n ní ọba fọ̀pá lé, wọ́n ní kọ́ ọ̀pá rẹ̀ gbà tí ìdíjọ́ kejì wọn bá nǹkan kan bẹ̀ mọ́.
ما الفضل إلا لأهل العلم إنهم على الهدى لمن ساد الله على الهدى لمن ساد الله.
Ee. Sheikh Abdul Latif, àwọn àfa àtàná ni wọ́n ṣiṣẹ́ wọn, iṣẹ́ wọn àwọn làwa fi ń ṣe fáàrí. Ẹ wá dákun torí Ọlọ́run, kí làwọn ọmọ tí ń bọ̀ lọ́la yìí ṣe fáàrí? Ṣé wọ́n gbá àfáà létí lójú wá sí wọn èsè fáàrí? Àbí wọ́n ń dá jọ̀rọ̀ máa àfáà lọ́wọ́ níta tí wọ́n ń faṣọ àfáà ya níta gbangba tí nǹkan kan ò ṣiṣẹ́? Àbáfà pàpẹ́ wọn ṣẹlẹ̀ káàfà ó sì ní ebi abálọ lọ́lọ́run lọ́wọ́. Gómìnà yìí tí ó bá wọlé wọn ọjà àfáà mà gómìnà sì wọlé. Ẹ wọ agbákòrọ, gómìnà sì wọlé. Ibi abálọ lọ́lọ́run lọ́wọ́ a kọ́dà àwọn tà ní èyí sọ pé ibi táwọn abálọ lọ́lọ́run lọ, wọ́n tún máa bẹ̀rẹ̀ pé tọ́ Ọlọ́run alágbára kan la hawla lana. Làwọn àfáàjọ ń fi pé alifakiru ilallah, wọ́n fi pera wọn bẹ́ẹ̀. Àwọn tálíkà lọ́sọ́dọ̀ Ọlọ́run, àwọn táwọn ò jẹ́ nǹkan kan wájú Ọlọ́run. Àwa tó nípa jẹ́ nǹkan níṣẹ́ àti jẹ́ nǹkan kan. Àwọn tà nípa àwọn ò jẹ́ nǹkan, wọ́n sì jẹ́ nǹkan láyé, wọ́n tún kú tán, wọ́n tún jẹ́ nǹkan. Níjọ́ tí àwọn bàbá wa Sheikh Adam, níjọ́ wọn ti kú, níjọ́ wọn ti kú, lójú ti tì wá. Níjọ́ bàbá Sheikh Kamali ti kú, lójú ti tì wá. Níjọ́ bàbá àgbà ìdúró wọn ti kú, lójú ti tì wá. Níjọ́ àwọn bàbá alágbàjì ti kú, lójú ti tì wá. Ìjọ àwọn bàbá wa ń kọ̀rọ̀, bàbá Sheikh Kudus, níjọ́ ti kú, lójú ti tì wá. Bàbá wa Gànà, bàbá wa lè Sàrùmí, bàbá Sheikh Abdul Wahab ilé Sàrùmí, bàbá wa Bundu, àwọn àgbàlagbà pàṣẹ àgbà, àwọn àgbàlagbà, àwọn tó wá ṣẹ́kù nù lé, bí àwọn bàbá wa ń bọ́n ní, bí àwọn bàbá wa tó bí àwọn àlùfáà wa, bàbá wa kàtà tó wá ṣẹ́kù nù lé, àwọn òrí méjì, àwọn ọmọ tí ń lọ́lù wọn gbọ́n tí ń ṣẹlẹ̀ mọ́. Àwọn tí àwọn fẹ́ gbọ́ yín mọ́ ní gbogbo etí àwọn tí ní kọ́lọ́hún ó di etí àwọn bí gbogbo gbọ́kúgbò ayé, ọ̀dọ́ Ọlọ́run lókù táwọn ń wò. Àwọn àfáà wo lókù tí ó wàá gbà wálẹ̀ báyìí? Àwọn àwo láàpè tí wàhálà bá dénú àwọn àfáà? Gbogbo ń tá a láà kó lọ́wọ́ náà ló ti di ẹfẹ́ wù yìí. Gbogbo góòdì wa ló ti di pàǹdà yìí. A pè Alukurani, kurani ọ̀dáhùn wa. Abẹ́gbọ́ wàá sí ẹ̀mú kúrú bí kalladhina kafaru liyasbituka aw yaqtuluka aw yukhrijuka.
أو يخرجوك ويمكرون الله.
Wayamkuruna wayamkuru Allah. Bàbá kan bẹ́ẹ̀ lẹ̀ yìí, bàbá yẹn ti kú ní nǹkan bí ọdún 5 nísìn. Wàá sí ẹ̀mú kúrú bí ká, ó ní kèfèrí tóun fi pa, ó ní 77 ni wọn. Wàá sí ẹ̀mú kúrú bí ká lásán. Ọmọ àfi dára, ó ní kèfèrí tóun yẹ pa 77 ni wọn. Bàbá wa eléyìí ẹ nǹkan ti tán, ibi ọsẹ kù sí wúwú, àwọn èèyàn ọmọ náà bẹ, ó kù kéékèèké láwọn nú ilé, àmọ́ àwọn èèyàn ọmọ náà bẹ. Olówó gan-an wọn ò ní mú un lọ bí tí nǹkan ṣẹ́kù, àwọn tí ó gbá wọn lójú, àwọn ni wọ́n mú wọn lọ́dọ̀ wọn.
Yàsí kan bàbá tó ń bọ̀ àwọn ló fi já eégún láti rí igi.
Kí ló pé?
Yàsí kan ló fi já eégún láti rí igi.
Tọ́ àbá wa akata, bàbá wa kan bẹ nílé akata, fámìlì bàbá wa yìí ni, àbá wa yìí ni. Bàbá náà ọwọ́ ń dùn wọn báyìí. Bàbá àwọn bẹ láyé kèkú. Ọlọ́run ó jẹ́ rí ọjọ́ kan tí gbé bàbá àwọn orí mídíà pẹ̀lú ògùn Ọlọ́run, ahàrí ń di ọjọ́ kan tí gbé àwọn orí mídíà. Bàbá àwọn bẹ láyé kèkú. Yàásín ẹyọ kan ló fi já eégún bọ́ láti rí igi. Yàásín kan, gbogbo èèyàn já eégún bọ́ tì. Bàbá àwọn bẹ láyé kèkú, wọ́n já eégún bọ́ tì.
Eégún yẹn sì wẹ̀.
Yàásín ẹyọ kan lè já bọ́ lérí igi. Eégún lòun wẹni tí ó já òun bọ́ lérí igi yìí pẹ̀lú gbogbo agbára tó bá ní.
Ọwọ́ àlọ́ yàsìn kan, eégún òun sì wẹ̀ ńjọ́ náà di mùsùlùmí. Bàbá òun bẹ láyé kéku, àmọ́ bàbá òun tẹ́ ẹ bá débẹ̀ báyà kè máa ń tí ọjà lọ́sàn yìí ń bẹ lẹ́nu, báyà kè máa ń tí ọjà báyìí ń bẹ lẹ́nu tẹ́ńtà báyìí, aṣọ yọ̀kan náà ní wọ̀ọ̀kì. Àmọ́ eré ìtẹ́lẹ̀ ti máa bá gbogbo gbà àwọn àfáànù irú èyí ń sẹ́nìkan wá tó bẹ̀ kọ́ wá sọ irú ń tọ́ sọ fáwọn àfáà tòun ti láwà ní kọ́ wá sọ sí bàbá òun. Àmọ́ ọkọ̀ ẹni tí wọ́n mọ̀nà ọ̀dọ̀ wọn. Gbogbo tí ń bẹ́ ń ta kò sí nǹkan kan mẹ́, nǹkan bẹ́ nínú ilé, àmọ́ àwọn èèyàn mọ̀ náà bẹ̀. Ọlọ́run di wọn lójú. Tó bá ti wá rí bẹ́ẹ̀, Anábì ní amọ̀rẹ́tì alkiyama. Aa àdíyèsí kan yín sọ kalẹ̀ yín tẹ̀tẹ̀ máa lọ́rí èyí wọn náà tó yín. Anábì ní yóò ṣàk àyàtíyá alaykum samanu ètò wọn fẹ́ kànáà nù. Anábì ní yóò ṣàk àyàtíyá alaykum zamanu. Yóò ṣàk wúṣìkà yúṣà wàṣúkà yẹ̀ṣíkù lọ́dọ̀ ẹ̀yàn ọmọ ní masọ́fù àti náhàwù bìmánà kọ̀rúbà àwùdànà àfààlù mọ̀kọ́rọ̀bà. Anábì ní ó súnmọ́, anábì ló kù díẹ̀ tí ìgbà kan wọlé wá báyìí, àsìkò kan bọ̀ wá tí ó dé wá báyìí. La yabqa minal Qur'an minal Islam illa ismuhu. Kò ní ṣẹ́kù kankan nù Ìsìlámù ma, orúkọ lásán ló kù táyì máa gbé kì. Ẹ kà máa ní mùsùlùmí ni wá, inú Ìsìlámù wọn bí mi sí, àmọ́ kò ní sí àpọ́nlé Ìsìlámù lára mùsùlùmí ma. Nígbà wọn ni àwọn tó jí àwọn oníṣẹ̀ṣe wọn máa faṣọ Ìsìlámù ya, mùsùlùmí ó sì ní nǹkan kan sí. Ẹni tó faṣọ Ìsìlámù ya, tá a fi ọlọ́pàá gbé, tá a tì í mọ́lé, tá a ṣe gbogbo ẹ̀, nígbà wọn jáde tán, ṣé kò tún bẹ̀rẹ̀ sí bú wa padà? Èyí ṣe tá a fọlọ́pàá Al-Kùránì gbé. Òun ló tún ọ̀rọ̀ náà yẹn ṣe ntẹ́lẹ́ ó ṣe ń jọ́ sí tẹ́lẹ̀ fi yàjẹ́. Ńgbẹ́ fi yàjẹ́ tán, ọ̀rọ̀ mọ́tò wọ́n fún mọ́tò, wọ́n fún mọ́tò tán, wọ́n kọ́lé fún, wọ́n kọ́lé fún tán, ó tún bẹ̀rẹ̀ padà. Èyí ṣe tẹ́ ẹ̀ fọlọ́pàá Al-Kùránì gbé. Bàbá wa kàtà Anábì ní kò ní sí nǹkan kánú Ìsìlámù wọn àfọkọ lásán. Àwọn àfa Ìsìlámù, àwọn mùsùlùmí ó parí. Practicalize Ìsìlámù gangan, practical rẹ̀ kò ní sí mọ́. Wala min al-Qur'an illa rasmu. Al-Qur'an tẹ́ ń gbé lọ́wọ́, tẹ́ ń náà sí nǹkan báyìí, tẹ́ nǹkan aburú tí ń bọ̀ ó sì padà. Anábì ní tó bá padà yá, ẹ̀ na al-Qur'an sáburú, aburú ọ̀hún ó sì gba Qur'an lọ́wọ́ yìí.
La ilaha illallah.
Òun ni al-Qur'an yìí, ẹ̀ nà sí aburú tí ń bọ̀ wá, ìjì tí ń bọ̀, ìjì tí wọ́n rán sí yàn bí ara tí wọ́n rán sí yàn, tó sì gbé Qur'an lọ́wọ́ tó nà báyìí, tára wọn sì dúró bẹ́ẹ̀ tó sì padà. Àwọn àfa àtàná dán o, kọ́dà àyà kan pé nínú Kùránì wọ́n á sì ká wọ́n á ní dúró bẹ́ẹ̀. Baba Sheikh Yahya Alágòdì lò njọ wọn rán ìjì tí wọ́n rán àlìjànú burúkú sí baba, baba sì ń bẹ lábẹ́ igi ẹ̀ ń jẹ́ àbọ̀ wa, baba ní dúró.
رضي الله تعالى عنه.
Ohun kan náà ni Sheikh Yahya, baba ní dúró, ọ̀rọ̀ yà lùbáríkà rẹ̀ ah wọn rán wọn sẹ́ ọmọ kọ́dọ̀ mi Yahya lọ ń bọ̀ ni wọ́n yà máa parẹ́ ń bẹ́ẹ̀ ni náà, ó sì parẹ́ bẹ́ẹ̀. Àwọn wa gbé Kuran ní sẹ á nà sí, yóò sì gba alukuran bọ́ lọ́wọ́ yẹn,
La ilaha illallah.
yóò sì jà. Àwọn ń Ṣàngó pẹ̀lú aláàfáà lónìí tí wọ́n bá jọ wọ̀yá àjà, tí wọ́n wọ̀yá akílókọ rẹ̀ nísìnyí, àfàìmọ̀ ni kí wọ́n má dẹ̀yìn àfáà mọ́lẹ̀, wọn ò sì tó bẹ́ẹ̀ jọ wọn àná, torí gbogbo àwọn àfáà yẹn ni Ọlọ́run. Bàbá òkúta gidi bẹ́ẹ̀ máa yẹ mọ̀ òkúta gidi, wọ́n kó ń dè báyìí àti pàrọ̀ àti gbogbo ẹ̀. Òkúta gidi ó ní ẹ̀yẹ ẹlẹ́bọ̀ lẹ̀ yẹ ẹ má bà á lẹ̀ yìí jẹ́ ẹ̀kọ́ rí yìí so wọ́n wàá kó ń dè báyìí ẹjọ́ tó ń kúkú àjẹ́.
Ẹ rántí.
Ah, ibà àwọn kan bẹ tán bá bàbá òkúta gidi lọ láyé tó ń kúkú àjẹ́.
Ilẹ̀ ilẹ̀ ni.
Ọjọ́ kéégún jóná, kóòsù ń jóná lábẹ́ mi yà yìí, bàbá wọn òkúta gidi, bàbá làwọn bẹ́ẹ̀ wọ́n máa kó ń dèbò òkúta gidi àti pàrọ̀ pa àwọn òkúta gidi wà sí báyìí pé la ilaha illallah pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, nǹkan kan ò sí ní sí.
Àbá akójúra àbọ̀ àbá lójú.
Bàbá òkúta gidi, ìwọ dúró kún ọ̀nà ọlọ́ndé ahọ́n rẹ̀ yọ ni, torí pé Alukur'ani tó ọlọ́ gbọ́kànléhùn, ìwọ náà ti jìnnà sí ọ̀wọ́ àmọ́ Ọlọ́run náà ti wá gbé kú lẹ́ngbẹ̀ẹ́ tí lẹ́ẹ̀ lu kur'ani ma. Ẹ̀yin màláíkà ẹ̀ bá ń gbé kú mẹ́, ẹ̀ kàn fi tákàdá, ẹ̀ fi òǹtẹ̀ síbi àti tákàdá kí wọ́n kàn máa róhun kà lásán.
Ayakumullah.
Anabi lásìkò ń bọ̀ wá.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní masajiduhum, àwọn masalasi wọn lásìkò náà, Àmìrà èsì ọwà ń bẹ, ẹ̀rí èsì masalasi, masalasi ń fa ìníṣe gan o. Gbogbo àdúgbò pátá ní ń wó masalasi tí wọ́n ń tún kọ́ ní tìgbàlódé. Wàyí kharabu minal huda, bí tí wọ́n ń fa ìtú bẹ́ẹ̀ ni bẹ̀rù Ọlọ́run sì ń kú lára àwọn èèyàn. Ayé ìgbà tí masalasi ọ̀ fáyìn, ilé alámà masalasi tí ó wọ̀ báyìí ní masalasi, Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah. Gbogbo àsìkò ní àfà báwọn àfà bá ṣàdúrà tán masalasi, tó bá kírun tán, tó bá ní Ọlọ́run ò bùn wá lómi, omi ó sì dé. Àti àmọ́ omi jù yìí, Ọlọ́run bá wá dẹgbà yìí, gbogbo ó sì ṣe àdúrà ọgbà masalasi sì lọ́wọ́ yìí. Ẹwùn kan ebútú àyíbẹ̀ká àti kírun ìlú ebútú wọn ọ̀rẹ́ mọ̀hádínú kò sì gbé dáadáa gbogbo ẹ̀ nísìn masalasi ń fine, a ní AC, a ní tiles, àtúní rock, a ní gbogbo fan, a ní gbogbo everything tó fine tí wọ́n máa tán náà kékeré, àtún change kúbúlà pé kúbúlà yóò dá mọ́ni, àtúwọ́ àṣẹ gbogbo ẹ̀, àwa ṣe bí àwa mọ̀ àṣẹ tó mọ Allahu akbar, Allahu akbar. Ẹ̀ Ọlọ́run ní gbogbo bẹ́ẹ̀ tí ni wọ́n wí wọn, àṣẹ mi ti ń bẹ lára yín, mo yọkù mẹ́, ẹ gbọ́dọ̀ fi mí pàṣẹ kí n dáhùn mọ́.
ما الفضل إلا لأهل العلم إنهم على الهدى لمن ساد الله على الهدى لمن ساد الله.
Masajidu amira, masalasi ọ̀fà yìí gan, wàyí kharabu minal huda, àmọ́ kò ní sí mọ́nà. Bẹ́ẹ̀ ti ń kírun tó, bẹ́ẹ̀ lọ́rọ̀ yóò máa dàrú sí. Bẹ́ẹ̀ bá ti ń ṣàdúrà tó, bẹ́ẹ̀ ní ma fi àjẹ yín sí. Tẹ́ ẹ bá ní yá Allah àti gbogbo yín panu pọ̀, ìní gbọ́. Ẹ bá kí wò sí, ẹ bá kí tó ijó àti ń ṣàdúrà sọ́lọ́hun, èwo lọ́lọ́hun kò sí ní tí ọ̀gbọ́, èwo lọ́dá wa lóhùn. Àdúrà lẹ́sìn tí ó wà yìí nìsín, ẹlẹ́fẹ́ kí Nàìjíríà ọ̀dà, àwọn pásítọ̀ ṣàdúrà kò gbà, mùsùlùmí ṣàdúrà kò gbà, àwọn oníṣẹ̀ṣe àwọn náà ṣe kẹ́nẹ́kan eriwo yà kẹ́nẹ́kan kò gbà. Ẹ dákun torí Ọlọ́run, báyìí pé ń jọ wọn àná ni ẹ̀ná kàlímìlì wọn sà sí bàbá tí ń bẹ lórí òkè lọ́hùn tí ọpọlọ ló fi yí padà.
Tó da di tíì.
Tọ́kù tí fi yí padà pé ẹ mi dẹ̀ fa epo wálẹ̀, mi dẹ̀ ti gbé wálẹ̀. Ná kàlímìlì wọn sà gbogbo ẹ̀ lásà tí ọ lọ. Anábì wa ní sẹ́ wá rí tọ́ba dásìkò náà, ulama'uhum, àwọn àfa tí wọ́n máa rúlu ayé tí wọ́n wà lókè táyé ọmọ wọn, sharru man tahta adimi sama, àwọn ni wọ́n wà burú jù ní gbogbo ẹ̀dá tí ń bẹ láyé. Anábì ní tọ́ba dìgbà náà, àwọn àfa ni ó ya wèrè jù, àwọn àfa ni ó wùwà bú jù, àwọn àfa ni wọ́n fẹ́ràn olè jù, àwọn àfa ni wọ́n máa lu jìbìtì jù, àwọn àfa ni wọ́n máa ṣèbàjẹ́ jù, àwọn àfa ni wọ́n máa ẹ́ àwọn àfa ni wọ́n fẹ́ràn olè jù, àwọn aláwa jíran jù, àwọn àfa ni.
Ẹni tí ò kéwú ọ̀nà tí ò lè dá àwọn àfáà sí ń dá.
Ẹni tí bẹ́ẹ̀ ni ẹni tí òkè wọ̀nà tí ò lè da, àwọn àfọ́sí máa da. Wọ́n ní ẹ má fara wé wọn o, wọ́n ní tí wọ́n ètúbà á ní nǹkan kan fa, ẹ wà gbáko rọ, á ní nǹkan kan fa.
Gáàmù lọ́ba lọ́ba.
Aláyà náà nípa wàláyà ní táyì túbà kí ẹ má fara wé àwọn àfa àwọn o, àmọ́ bí àwọn Ọlọ́run dì sí á dìbì kankan fa. Sójú rẹ ni ó ṣe tọ́lọ́run ní káwọn màláíkà ọ̀dá àfa mi dọ̀bálẹ̀ kẹ́ ẹ tó ṣèṣì rọ́ṣẹ́ rẹ̀ ẹ̀kọ́ lù náà.
Ó ti bí ẹgbàá 1 million.
Àwọn àfa náà ni ẹni tí ò kéwú àti gbé àti mú adìẹ ààyè láti já lórí. Ẹni tí ò kéwú yóò sì bẹ̀rù Ọlọ́run pé ẹ ah ọmọdé sàgbákò, ẹ̀mí ní bẹ lọ́rùn rẹ. Àwọn àfa ní ọ̀dà àfa ó sì mú odidi olóńgbò, wọ́n á gbé kalẹ̀ báyìí láàyè, wọ́n á mú àwọn odó ńláńlá gbáà, olóńgbò òkè pé yéé.
Àlá àdìyà.
Ọ̀yà kọ́hún olóńgbò òkè pé oró àbọ̀ ní oró kínú máa ń sónú agbada èso. Yóò dà fún ọ. Àbá mi odidi ọkàn èèyàn a ní méje lòun nídìí lẹ́ẹ̀kan náà, ọkàn complete ọkàn ìwé sábà sọ ti ẹ̀rẹ́ yìí tó tún mú olólóńgbò tó fọ́ odó máa lérí ẹ̀jẹ̀ akíhun olóńgbò náà tẹ́lẹ̀ wéèrè lòun náà.
Iṣẹ́ tó wá sí láyé náà.
Ọ dá sẹ̀rí àfúnni.
Òkú wá kírun tẹ́lẹ̀.
Tọ́ òun òkú wá sí lọ́hùn, àmọ́ ọkàn ọmọ ànábì Ádámà Wọn ni ẹ bá wọn wá méje ní wọ́n fi ọkàn èèyàn ṣàṣejẹ.
Ọlẹ̀ inú àfin òkú lọ sí débẹ̀ o.
Ń fi ọkàn èèyàn ṣe àṣejẹ. Ọwọ́ akónú yàrá ọjẹ́ ńgbọ̀ wá jẹ́, ńgbọ̀ wá jẹ́ tí Gbàjàbíàmílà lọ́wọ́ wá
Allah.
Àbọ̀tẹ́dọ́lá lọ́ wá àbí Dangote. Nígbà tó wọ́n wá dé, ẹni tí wàá kọ́kọ́ dé, ó ní bàbá mo ní àwọn ogun, ó tún wá gbé oògùn tó mọ̀ nípa rẹ̀, mọ̀ ń wá oògùn àfẹ́rí. Wọ́n wá gbó kalẹ̀ pé 20 million rèé oògùn àfẹ́rí. Ah, oògùn owó àṣírí tó ọjẹ́ lóòótọ́ ọjẹ́ owó lórí oògùn àfẹ́rí, òun ò ní kó tó gbówó. Báwo ló ṣe bó o sì gbowó tó ń sọ̀gùn tí ọ̀run wọn pa ọ́? Torí pa wá fẹ́ lu ayé, ìbàjẹ́ wa pọ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yìí wọn wá fẹ́ fọmọ wọn sílé kéwú mọ́. Gbogbo àwọn ìyá yìí, ìyá kan lọ sọ, wọ́n ní mi lè jẹ́ kọ́ ọmọ mi kéwú, kọ́kàn ké Quran lásán, ó dẹ̀ wá lọ sùn. Wọ́n ní kí ló dé ní àbá àti mbẹ́lẹ́gbẹ̀lẹ́ àwọn ẹ̀ẹ́kẹ́ ìjẹ́ ni tí wọ́n wà mú pẹ̀lú àǹkọ̀ báyìí lọ́wọ́. Wọ́n ló lu jìbìtì. Ní wọ́n fojú rí bẹ́ẹ̀. Àbá mi lọ lẹ́sìn, àbá mi tún ṣẹlẹ̀ kẹ́kọ̀ọ́. Wọ́n ti fún un ní kò tó bẹ̀ kọ́ mọ́ lò. Ẹ̀ yọ àwọn sọ pé ẹ lẹ́kẹ̀tẹ́ rí àti kékeré ló ti wù mí kí n máa lò. Kò sí nǹkan kan tá a fi ṣe, ẹ má rò pé a fi ṣe nǹkan kan. Gbogbo oríṣiríṣi nǹkan láyé ó ti wá mú ayé yìí bàjẹ́. Inú ayé ọ̀hún tó wá bàjẹ́ yìí, àwọn ọmọ kan tó ń ké Kùránì.
Alhamdulillah. Jòkó ẹ̀yin jòkó àbá yìí.
Àdúrà tá a ṣe fáwọn eléyìí ni wípé Ọlọ́run má sọ yín dídàkudà.
Àmín.
Ọlọ́run má sọ yín dídàkudà.
Allahumma àmín.
Kọjá Kùránì yóò tó yín.
Àmín.
Àwọn kan bẹ nísìnyí táwọn tó ń ba ìjà àbàjẹ́, àwọn ọmọ sọ́njò ní àwọn òkéwú. Ibo ni wọ́n ti wá tó fi ń pera rẹ̀ láàfáà? Wọ́n wá ń ṣe jálàbí, àwọn èèyàn wá ń wá dọ̀rẹ́, wọ́n wá ń sú ọmọ sáfù àwọn àfáà, kò sí kálù Kùránì. Torí wọ́n mọ̀ wípé ìyà yìí ló ṣe faramọ́, èèyàn ò lè jòkó kóhun ó sóògùn tí ó bá wọ ẹgbẹ́ ológun, tí ó bá ní mítìnì kọ́ wọ ẹgbẹ́ ológun, wọ́n sì kọ̀nfàmù ògùn rẹ̀, wọ́n gbé ògùn rẹ̀ lọ láàbù, wọ́n gbé lọ láàbù sáwọn ògùn rẹ̀ kọ̀nfàmù kọ́ má bàtà wọn jẹ́. Tọ́ra àwọn ológun lọ́lọ́pàá, kò sọ́lọ́pàá àwọn àfáà, àwọn àfáà lọ́lọ́pàá, ó sì yẹ ká lọ́lọ́pàá. Òun ní sọ lójú kiri, ẹ̀yin àwọn àfáà ẹjẹ́ á ní ọlọ́pàá, ẹ̀yin ó ń jálàbí ẹ lọ́lọ́pàá. Ẹni bá lóun wọ́n fẹ́rẹ̀ jálàbí wàá tún kúrò sí yìí náà. Ẹ̀ka ẹni kọ́ káyà mélòó kanu Kùránì, sèfí ké sèfí lérí ayùdábì ké yàmù yíyà ké ké sánísání kéde bí wọ́n máa lé káwọn àfọwọ́ ṣe bẹ́ẹ̀, àmọ́ kò sí wàlá ẹnikẹ́ni mi ò ṣe wútúbà. Tán bá jòkó lóde, òun ni wọ́n fi sàfà gbà torí kó lówó lọ́wọ́. Tán bá nítọ̀ àwọn bàbá wa gbà tán jòkó, àwọn lọ́wọ́ kò tó wà sí tó bá ní à gbogbo ẹ̀yin àfà, gbogbo yín náà lọ́mọ wa, àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, àwọn tó jábúrò wa, àwọn aṣáájú wa rè, yọ wá yọ owó jáde 20,000 rè, yọ bá ìmọ̀ wọn ṣe, yọ àtò bọ̀ wọn lápò, ó fi béèlì rẹ̀. Ẹjẹ́ alọ́lọ́pàá kọ̀sá burú ń bẹ̀ láwọn àfà. Ẹni bá lóun fẹ́ ṣe jálàbí, ẹ tẹ̀sí ẹ̀ ní fánì ti jálàbí. Ẹni bá lóun fẹ́ ṣe wáàsí, ẹ pẹ́ àfà tó bá fẹ́ ṣe wáàsí níta, ẹ pè é kẹ́yìn àfà ó pè é pé conference ẹ̀sìkínì ẹ̀ ẹ ju àwọn ìmáàmù sáfì sí ẹ ju ẹkọ́ gbé láti fàákì sàkítà kò ní mà yọ wá wá orin kan tó bá gbọ́ lẹ́nu Saiful Qadiriyya bàbá ọ̀tẹ́, orin tó bá gbọ́ lẹ́nu ẹ̀ yọ wá ní bí bàbá ọ̀tẹ́ ṣe wí rè, bí tọ́ yìí ṣe ń já rè, ajánásì ṣe jẹ́rìí ló pé sórí bí tọ́ yìí ṣe ń já yìí máa já bẹ́ẹ̀. Sọ wá rí pé bàbá ọ̀tẹ́ tún ní ọyá máa bọ̀ wá báwọn náà, máa bọ̀ báwọn náà, torí pé ọ̀tẹ́ yú ẹ̀ èmi náà sọ bẹ́ẹ̀, tí n bá ti sọ bẹ́ẹ̀ wọ́n ló tún gbé o ti báwọn tọ́ ọ bá sí owó oṣù rẹ̀ ò ní gbà o.
Kiri òpè lẹ́yìn tó kà ìmọ̀ mi o.
Lẹ́yìn tí bàbá ọ̀tẹ́ lò ntọ́tẹ̀ tí bàbá ọ̀tẹ́ bá wá lò, òun náà wà lè lò.
Ìmọ̀ mi o.
Ntátayé ṣe bá lò sọ ma pé àfa àjàkúmẹ́lì ìgbà tó yá kọ́sìmù wa gbé sókè, ó tún wá gbé wálẹ̀, bẹ́ẹ̀ ló ṣe o, wọn náà hàn ní o sórí bí tó ti wá òun, bẹ́ẹ̀ ló ṣe. Ó ti gbé kẹsẹ̀ tí àwọn àfa tí wọ́n kéwú, ó ti gbé síwájú.
Òun lọ́mọ kéwù lọ́wọ́ aha, òun ọmọ kéwù. Tọ́mọ kéwù bá ti wá ní malifakaru bó ti wílẹ̀ kan, malifakaru ilá. A ní àwọn tó jókòó lọ́kàn ni ó ẹwọ̀ ya ṣe ga, ẹwọ̀ nǹkan, ẹwọ̀ ya ṣe sígbalẹ̀ ìyanu ni. Àwọn bàbá wa nù ni ó ẹ̀yin bàbá akíyé púpọ̀. Ẹ̀ ibi táwa wà yìí lónìí, àwa dẹ̀ ń bẹ̀ ń bẹ̀, àdẹ̀ ń flo, àdẹ̀ ń jambla, àdẹ̀ ń jẹgbá, àdẹ̀ ń jẹkẹlẹ, ọba ẹgbẹ́ tán. Subhana rabbika rabbil izzati amma yasifun. Síbẹ̀ àwọn lẹ́ẹ̀tì wá pàṣẹ? Ẹ mà pé yẹn máa dára wá sí di wòlíì Ọlọ́run ni. Wàláhi làzim, níbi wáàsí lásán tí ọmọ nǹkan mi ìṣẹ́jú wáàsí lọ yóò sì di wòlíì. Èèyàn sì máa tara kakọ́ ní kéwù di wòlíì. Èèyàn sì máa tara kọ́dé, èèyàn tún máa ti bi jálàbí tá a wù di wòlíì tí ń bá ń gbà yàn án lẹ̀ dáadáa tí ọ̀pá yé wọn jẹ́. Èèyàn sì máa tara tasawufu di wòlíì. Gbogbo ojúkọ̀ àná táwa wí, àti súfì ni, àti kọ́mọ́nkéwù ni, àti súfì ni, àti wáàsí ni, àti gbogbo ẹ̀, kọ̀ wá sí nǹkan kan tó sẹ́kù máa ju àfa àti bá ń kọ́mọ́nkéwù nìkan lọ. Àfa àti wọn kọ́mọ́nkéwù nìkan, òun nìkan ni òun àtọ́lọ́hún wa àárín wọn wá dán lọ́wọ́ yìí. Àfa àtọ́ bá ti lè kọ́ àwọn ọmọ Kùránì báyìí, òun àtọ́lọ́hún làárín wọn dán báyìí. Òun lọ́fà tó jẹ́ pé tẹ́ ẹ bá ń wo bàbá mufti, kò sí, wàláhì làásìm, bọ́ ọ bá ti rí ló ti kọ́kọ́ máa rí pé ẹni Ọlọ́run lè yí tí ò nídìí wàhálà. Ẹ̀ sì ní bá ń bì kan kọ́ lọ òde, ó tí ì dúró lòdì òun náà. Àyè bàbá ẹ̀yìn ní ọgbà lọ, kò ní jòkó wájú òun ló jòkó yìí.
Iṣẹ́ wọlé kẹ̀kọ́ àbá mufti 2000.
Bàbá mi 2000, ó ti gbẹ̀yìn lọ. Gbogbo òde ni ọ̀kan mufti ń tọ́kàn ni pé bó làwọn ọmọ yóò ṣe yè dọ́kàn bàbá yìí nù, pé bó làwọn ọmọ yóò ṣe yè, àwọn ọmọ tí ń bọ̀ wá lu ọ̀la yé ń bá wọn palẹ̀ mọ́ ọ̀la ntọ́ka mufti nù. Ẹ̀ ní bá lóde wá sí, ẹ̀ ní bá ń bi kó ma, ẹ̀ ní bá ń bi òkú. Èyí tó bá wá di túláàsì kọ́ wá, ẹ̀yìn yóò lè jòkó, ọ̀nà tí ó gbà yóò ti máa fojú sun ibi tí ó gbà lọ padà ní bàbá yìí. Bẹ́ẹ̀ bá ti wá rí mufti, ẹ̀ ti wá rí àmì ìjẹni Ọlọ́run lára wọn. Ẹ̀ ń jásí wípé irú èyí tẹ́ ẹ ṣe yìí, òun ní ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ lọ́fíìsì Ọlọ́run.
Masha Allah.
Gbogbo ẹni ó kù, à ń patrol.
Bẹ́ẹ̀ni.
Patrol la wà. Ibi patrol sì ní àbá èèyàn lè kan àgbákò.
Ó léwu.
Kágbákò tó wọlé ọ́fíìsì àwọn ọlọ́pàá àbí sọ́jà ní báràkì, kágbákò tó wọlé yóò múra. Àmọ́ patrol, kò síbi tí ò ti lè pàdé rẹ̀. Ẹ̀yin àfa, ẹ jẹ́ á padà sọ́fíìsì Ọlọ́run, ẹ jẹ́ á kù ní patrol. Lókùngbà tá a bá ti kó ní patrol, ìyà tí jẹ ẹni tí bá rìn di òru, ẹ máa ganú Lẹ̀kí náà ni, ẹ sì ní ká ẹnu ọ̀hún.
Àmín ṣe
Ó ti rí nù ni. Ìyókù ó máa ṣẹlẹ̀ ní Aago 5 fún ẹni tí bá ń tẹ̀lé social media, Jakmal Muslim Society of Nigeria.
aago 5.
Káwọn afa àwọn ọmọ bínú sí wa. Àbá.